Lẹ́yìn náà ti gbọ́ àwọn ohun ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ níbi àjọ̀dún ọlọ́dọọdún K1 The Ultimate, ètò pè ní K1 Feast. Fọ́nrán ló ti bọ́ síta nípa ayẹyẹ ètò náà, ṣùgbọ́n àwọn nǹkan kan, ìṣẹ̀lẹ̀ kan ń bẹ tí ọ̀pọ̀lọpọ̀ kò tí ì gbé sórí ayélujára o. Èyí la mú wá fẹ́yìn olólùfẹ́ wa. Àwọn online lọ ti gbé ọ̀rọ̀ Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò sórí báyìí o. Pẹ̀lú aṣọ ìṣẹ̀ṣe gáàjé lọ́wọ́ ẹ̀ àti ìpèlé funfun báláú bí àwọn tó nífá tí ọmọbìnrin yìí kó sí lọ́jọ́ bí rẹ̀ tó sì gbé sórí ìkànnì rẹ̀ tọ́. Ọ̀rọ̀ táwọn ènìyàn ń sọ nípa ọmọbìnrin yìí gbẹnu tán o. Ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Wàsílà Coded ti padà ṣẹ̀sín lórí ayélujára báyìí o. Bàbá red flag ayé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin bíi irú rẹ̀. Ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ ògúlùtù tí àwọn èèyàn sọ lórí Wàsílà Coded.
Tọ́lu adé
Ọ̀rọ̀ yìí pọ̀ ká sì máa purọ́. Ẹ fi kalẹ̀ sí, ẹ wá gbádùn àwọn kókó inú ìwé ìròyìn tá a tún gbé wá yìí lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀rọ̀ Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò ní àwọn ènìyàn tó ń jẹ lẹ́nu yànmùyànmù lórí ayélujára báyìí o, lórí àwọn fọ́nrán kan tó sì tún bọ́ sórí ayélujára pẹ̀lú ìmúra àwọn oníṣẹ̀ṣe tí máa ń múra tọmọbìnrin arẹwà yìí sì tún mú ara bẹ́ẹ̀ tí ó sì gbé ara rẹ̀ sórí ayélujára. Àwọn oríṣiríṣi àyájọ́ tí Emmanuela Adérọ́pò sì bẹ̀rẹ̀ sí ní pè, èyí ló ń pe àkíyèsí àwọn olólùfẹ́ rẹ̀ wípé ó dàbí ẹni wípé Emmanuela ti padà sínú ìṣẹ̀ṣe báyìí o, bí ó ṣe ń pariwo wípé òun pe ajé lọ́lọ́kan ọ̀jọ̀kan, ajé wá bá mi gbé, pẹ̀lú ìró funfun, pẹ̀lú ìpèlè funfun àti igbá ajé lọ́wọ́, tí wọ́n sì bá a to ajé síbi irun rẹ̀ pẹ̀lú igbá ajé lọ́wọ́ o. Fọ́nrán yìí ló bọ́ sórí ayélujára tó sì mú káwọn olólùfẹ́ àti alátìlẹyìn ọmọbìnrin máa sọ̀rọ̀ báyìí. Níṣe ni Manuela ń pariwo pé ajé wá bá mi gbé lọ́dún yìí o, kí o sì bá mi ṣiṣẹ́ papọ̀. Bẹ́ẹ̀ ló ń wí pé àṣẹ. Lóòótọ́ àwọn olólùfẹ́ rẹ̀ kan dá lóhùn wípé tọ àṣẹ o, torí kò sẹ́ni tí ò fẹ́ kájé bóun ṣiṣẹ́ papọ̀ lọ́dún yìí. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ sì tún wá ń sọ tí wọ́n fi ń wí pé Emmanuela gẹ́gẹ́ bí orúkọ rẹ̀. Ẹ bá ṣàkíyèsí orúkọ rẹ̀ dáadáa, ìdílé ìgbàgbọ́ ni wọ́n bí ọmọbìnrin yìí sí, ṣùgbọ́n nítorí ìfẹ́ bá mi Wàsíù Àyìndé tó ní sí ọmọkùnrin yìí ń ló fi di mùsùlùmí òdodo nígbà náà lọ́hùn, tó lọ sí Mẹ́kà tó sì lọ di mùsùlùmí òdodo nígbà náà lọ́hùn.
Ètò mú
Kẹ́nìkan tó wá máa sọ wípé kì í ṣe wípé Emmanuela di mùsùlùmí tóòtọ́ nígbà náà lọ́hùn, nítorí wípé kí ó lè bá àtẹ́ bá àmì Wàsíù Àyìndé lọ́rùn ń ló ṣe di mùsùlùmí lọ́dún náà o. Ìdí ni wípé tó bá jẹ́ wípé Emmanuela wá láti di mùsùlùmí òdodo ni, bí ó ṣe fi Wàsíù Àyìndé sílẹ̀ yìí tí ìgbéyàwó wọn sì forí sánpọ́n yìí, níṣe ni ó sì yẹ kó tún tẹ̀síwájú nínú ẹ̀sìn náà o. Ní báyìí tí a tún ti wá rí Emmanuela nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe báyìí, kì í ṣe wípé ẹ̀sìn mùsùlùmí lákọ̀ọ́kọ́ yẹn ó tẹ́ lọ́rùn nìyẹn. Èyí làwọn kan tó ń rí tí wọ́n sì fi ń fi Emmanuela gba òṣèré ilẹ̀ wa ni, ìyẹn Fathia ọlọ́mọbìnrin yìí, ìdílé kìrìsìtẹ́nì ló ti wá fẹ́ Saheed Balógun ìlọ́mọ̀dé mùsùlùmí.
Wọ́n Nígbà tó
Lóòótọ́ ni ìgbéyàwó wọn ti forí sánpọ́n, tá a sì gbọ́ wípé Fathia àti ẹ̀ bímọ síbẹ̀ kó tó di pé ìgbéyàwó wọn túká. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o, nígbà tó fi Saheed Balógun sílẹ̀, kò ti torí rẹ̀ kúrò nínú ẹ̀sìn mùsùlùmí eléyìí tó ti gbà. Lẹ́nìkan dáhùn wípé ìdí tẹ́ ẹ̀ fi kí Fathia Williams kúrò nínú ẹ̀sìn mùsùlùmí tóun gbà ni wípé ó gba ẹ̀sìn náà tọkàntọkàn ni o, kì í ṣe wípé látàrí ọkùnrin kan ń ló ṣe gba ẹ̀sìn náà tọ́. Èyí làwọn olólùfẹ́ Manuela sì tún rí lórí ayélujára tí wọ́n sì ń jẹ lẹ́nu yànmọ̀yànmọ̀ báyìí látàrí aṣọ ajé, ìpele àti igbá ajé lọ́wọ́. Eléyìí tí wọ́n ṣàkíyèsí lára Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò Adérọ́pò, ayaba mi Wàsíù Àyìndé nígbà kan rí o. Eléyìí tó ga o, ǹjẹ́ yìí náà ti gbọ́ ohun ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ níbi àtẹ ìnáwó náírà èyí tí bá mi Wàsíù Àyìndé tẹ́ pẹpẹ rẹ̀ ní abẹ́ ọ̀sẹ̀ yìí, ìyẹn ní ọjọ́ 7 oṣù kínní ọdún 2026 eléyìí tí a wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kódà níṣe ni ẹsẹ̀ kò gba èrò bìtìmùbìtìmù níbi òde rẹ̀ yìí ó, níbi àjọ̀dún ọlọ́dọọdún tí Wàsíù Àyìndé sì tún tẹ́ pẹpẹ rẹ̀ ní èyí tí ó pè ní All White Feast ẹlẹ́ẹ̀karùn-ún bíi rẹ̀ eléyìí tí ó tún ṣe ní ọdún yìí o. Oríṣiríṣi fọ́nrán ló ti bọ́ síta nípa ayẹyẹ ètò náà, ṣùgbọ́n.
Àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ kan ń bẹ níbẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ kò tí ì sọ fún yín rárá tàbí tẹ́ ẹ ti rí fọ́nrán rẹ̀. Èyí la mú wá sí ti ìgbọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin bíi tiẹ̀ ló wá fi ìkàlẹ̀ yẹ sí o. Bẹ́ẹ̀ la rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ilẹ̀ wa bìtìmọ̀ níbi òde náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ilẹ̀ wa wà ní ìkàlẹ̀ tí wọ́n jẹ́ gbajúgbajà sínú funfun lẹyẹ ń su tí àwọn náà sì wà ní ìkàlẹ̀. Ní èyí tí Wàsíù Àyìndé sì bẹ̀rẹ̀ sí ní fi àwọn àwo orin rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó gbayì dáadáa tó sì fi ń yá àwọn olólùfẹ́ rẹ̀ sí, táwọn èèyàn sì ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n sì ń gbá ládùn ẹ̀mí wọn. Àwọn ènìyàn sì ṣe ń jẹ bẹ́ẹ̀ ni wọ́n ń mu pẹ̀lú níbi ayẹyẹ òde náà o. Ìyábọ̀ Òjó, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa pẹ̀lú níbẹ̀ oníṣẹ́ lòun náà wà ní ìkàlẹ̀ tóun náà sì wá yẹ́ Wàsíù Àyìndé sí. Bí Wàsíù Àyìndé sì ṣe fojú gan ni arẹwà ọmọbìnrin yìí sí Grandma Rakimu, ìyá Prissy, táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Grandma Rakimu, ló ti bẹ̀rẹ̀ sí ní kìíní mẹ́sàn-án mẹ́wàá tó sì ń ṣe àwọn àdúrà ńláńlá fún. Bẹ́ẹ̀ ni Small Doctor náà kò gbẹ́yìn níbẹ̀ o, tí ó sì ń yẹ́ Wàsíù Àyìndé sí pẹ̀lú àwọn oríṣiríṣi bọ́ńdù-bọ́ńdù owó eléyìí tí Small Doctor ná Wàsíù Àyìndé lóde náà. Kódà níṣe ni Fẹ́mi Adébáyọ̀ àti Kúnlé Afọláyan náà wọn kò kẹ̀rẹ́ o nínú aṣọ táwọn náà kó sí láti lọ́ọ́ fi ìjókòó yẹ́ Wàsíù Àyìndé sí lóde náà. Àwọn nǹkan tí ó farahàn níbi òde náà kódà fẹ́rẹ̀ẹ́ da òde náà rú, ó kú gángan mọ́ làwọn tó ṣẹlẹ̀ pẹ̀lú olúayé ààrẹ àwọn onímọ́tò NURTW MC Olúọmọ ó wà ní ìkàlẹ̀ tí àwọn ti Sego Nation ti NURTW náà sì wà ní ìkàlẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n níṣẹ́ lọ́jọ́ wípé bí Wàsíù Àyìndé ṣe kí MC Olúọmọ pẹ̀lú àwọn èdè MC Olúọmọ yìí, àwọn èdè tó ń pè Obi Sego, ìyẹn Sego Nation NURTW, àwọn tiẹ̀ nínú o ni wọ́n bá mọ̀ faraya gidigidi níbi òde náà. Ìkùnsínú ìlágbára débi wípé kò sí bí àwọn ọmọ ọlọ́kọ̀ tí wọ́n ṣe wà níbìkan tàbí tí wọ́n wà ní ìkàlẹ̀ tí bẹ́ẹ̀ ò ní farahàn wípé tọ́ àwọn ọmọ ọlọ́kọ̀ wà níbì kan. Ọpẹ́lọpẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn agbófinró níbẹ̀ o, èyí tá à ń wí kọ́ ìlà àbámọ́ wí o. Èyí ni àwọn olólùfẹ́ àti alátìlẹyìn bá mi Wàsíù Àyìndé tó rí tí wọ́n sì fi ń sọ̀rọ̀ wípé bá mi Wàsíù Àyìndé kúkú mọ tí ń ṣe o. Láwọn kan bá ń wípé ṣé Wàsíù Àyìndé ti yára gbàgbé ọ̀rọ̀ àjọba àjọba tí ìlú Ìjẹ̀bú eléyìí tó wà lọ́kàn bá mi Wàsíù Àyìndé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni. Tó bá jẹ́ pọ́ bá ti di ọba aláyé ti ìlú Ìjẹ̀bú, ṣé yóò máa rójú ráyè all white feast eléyìí tó tún ṣe káàkiri yìí? Bẹ́ẹ̀ ni ẹlòmíràn wípé ǹjẹ́ àwọn ènìyàn ṣé wọ́n máa ń gbé àwọn owó ńláńlá bíi bọ́ńdù-bọ́ńdù tí Wàsíù Àyìndé rí gbà lóde rẹ̀ yìí, ṣé wọ́n máa ń gbé fáwọn ọba tó bá wà lórí àpèrè bí? Ọjẹ́ kọjú mọ́ ohun tó ń ṣe kó o sì múra sórin rẹ̀ yìí kó o máa cash out lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Tọ́ báyìí ni ètò All White Feast K1 tọdún yìí ṣe lọ. Ọ̀rọ̀ Wàsílà Coded àti ọkọ rẹ̀ yìí mà tún ti di rògbòdìyàn gidigidi lórí ayélujára báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló tún ti bẹ̀rẹ̀ sí ní gbé ọkọ arẹwà òṣèré lẹ́wà yìí sí àwọn èpè ńláńlá padà lórí ayélujára nínú ọdún tuntun o. Níṣe ni àwọn èèyàn tiẹ̀ ti fi ìgbà kan sinmi lórí ọ̀rọ̀ Wàsílà Coded àtọkọ rẹ̀ o, ṣùgbọ́n ètò tó bọ́ sórí fọ́nrán lórí ayélujára lọ́sẹ̀ tá tó wà nínú ọdún tuntun yìí eléyìí tó bú àyà pọ̀ ò, ṣàdédé ní arí Wàsílà Coded fúnra ara rẹ̀ tó sì gbé ọ̀rọ̀ kan sórí ayélujára rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní kí ọkùnrin òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ kan tó fún àdúrótì rẹ̀ gidigidi ní ọdún tó rí kọjá, tó sì bẹ̀rẹ̀ sí ní sí ládùúrà fún ọmọkùnrin náà wípé gbogbo àwọn nǹkan tó ní pátápátá kò ní bàjẹ́, pé ó ní best ọmọkùnrin tó dúró tì òun dáadáa nínú ìgbésí ayé òun ní ọdún tó rí kọjá. Èyí ni ọkọ Wàsílátù Coded tó ń rí o, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kòbákògbé, àwọn ọ̀rọ̀ ògúlùtùlù aya rẹ̀ lórí ayélujára. Gbàrà táwọn èèyàn sì ti rí i tí tún ti ń gbé aya rẹ̀ ṣépè làwọn olólùfẹ́ Wàsílà Coded ti bẹ̀rẹ̀ sí ní àtàkì ọkọ rẹ̀ yìí, tí wọ́n sì ń gbé sí àwọn èpè ńláńlá wípé ọkùnrin dánidání tí ò lè tó lé mọ̀ ní ìwọ ọmọkùnrin yìí, gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀ ní ìdílé rẹ̀ kọ́ lọ́mọ gbé wá sórí ayélujára tó sì mọ yáàbù ìyàwó rẹ̀ báyìí. Ṣé kí ìyàwó rẹ̀ sì tún mọ́ kí ẹni tó tún kópa dáadáa nú ayé rẹ̀ mọ́ ni tó fi mú kó wá tó máa sọ àwọn ọ̀rọ̀ tí ò da sí aya rẹ̀ tọ́.
A ò ní ṣẹ̀sín lórí ayélujára o. Làwọn èèyàn bá tó ń bú Wasila Coded náà wípé kóun náà yéé sọ̀rọ̀ mọ́ lórí ayélujára, kó jẹ́ kẹ́nu sìn lẹ́nu fọ́kẹ́mù òun àtìdílé rẹ̀. Ìṣọwọ́ táwọn èèyàn ti ń bú òun àti ọkọ rẹ̀ lórí ayélujára yẹ kó ti rodò lọ́ọ́ mumi láti bí ọdún 2 sẹ́yìn tí wọ́n ti wà lẹ́nu rẹ̀ tọ́. Èyí làwọn èèyàn tó sọ lórí ayélujára báyìí tá a tún ní ká mú wá sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa.